Aláròye máa wí o.
Àdó Bayero, Emir Kánò tí wọ́n rọ̀ lóyè ti sọ̀rọ̀ o. Emir ìlú Kánò tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yọ nípò, Alhaji Ado Bayero, ti sọ̀rọ̀ lórí ìrọ̀lóyè rẹ̀. Ọba náà ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún kò bá ìdájọ́ òdodo mu pẹ́ẹ́, àti pé òun ní ìgbọ́kànlé kíkún nínú ètò ìdájọ́ orílẹ̀-èdè yìí pé ìdájọ́ òdodo yóò sì wáyé lórí ọ̀rọ̀ náà. Orí adé náà wàá rọ gbogbo àwọn alátìlẹyìn rẹ̀ àti gbogbo olùgbé Kánò pé kí wọ́n gbé jẹ́ lórí ìṣẹ̀lẹ̀ yìí, kí wọ́n ṣe sùúrù, kí wọ́n má sì ṣe da omi àlàáfíà ìlú rú títí gbogbo ohun tó ṣókùnkùn yóò fi di títan ìmọ́lẹ̀ sí. Òwúrọ̀ ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 25 oṣù karùn-ún ọdún 2024 yìí ló sọ̀rọ̀ ọ̀hún ní ààfin aládàáni rẹ̀ nílùú Kánò, níbi tó wà látìgbà tí wọ́n ti rọ̀ ọ́ lóyè. Èyí sì nígbà àkọ́kọ́ tó máa sọ̀rọ̀ níta gbangba lórí ìṣẹ̀lẹ̀ yìí. Èdè Haúsá ló fi sọ̀rọ̀, ó ní: "Mo rọ gbogbo ẹ̀yin èèyàn mi láti pa òfin mọ́, ká fi sùúrù dúró de àbájáde ìgbésẹ̀ òfin tá a ti gbé lórí lọ́gbọ́lọ́gbọ́ yìí. A ké sí àwọn aláṣẹ láti ṣe ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ yìí. Ìlú tọ́rọ̀ rẹ̀ jẹ́ ọ̀pọ̀ èèyàn lógún ní Kánò jẹ́ ní Nàìjíríà, kò sì ṣeé mú ní yẹpẹrẹ. Ohunkóhun tó bá ṣẹlẹ̀ ní Kánò yóò kan gbogbo Nàìjíríà gbọ̀ngbọ̀n. Àdúrà mi ni pé kí àlàáfíà jọba ní Kánò o. Mo gbàdúrà kí Allah fi àwọn adarí tó kájú ẹ̀ tí yóò sì ṣe ìdájọ́ òdodo bùkún Kánò. Ìdájọ́ òdodo la gbọ́dọ̀ gùn lé lórí ohun gbogbo. Kò sẹ́ni tó ga ju òfin lọ. Ohunkóhun tí òfin bá sọ la máa tẹ́wọ́ gbà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ fi àníyàn yín hàn lórí ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ìdájọ́ òdodo máa ṣẹlẹ̀. A ò ní yé gbàdúrà fún ìlú Kánò. Kí Allah fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa o." Bẹ́ẹ̀ ni Àdó Bayero sọ. Ẹ ó rántí pé Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ní ìròyìn gbòde kan pé wọ́n ti yọ orí adé náà nípò emir kẹẹ̀ẹ́dógún ti ìlú Kánò, wọ́n sì ti dá ẹni tó wà nípò náà tẹ́lẹ̀, ìyẹn ọ̀gá àgbà báńkì àpapọ̀ ilé wa tẹ́lẹ̀ rí, Alàgbà Sanusi Lamido Sanusi, tí gómìnà Kánò àná Abdullahi Ganduje rọ̀ lóyè lásìkò ìṣèjọba rẹ̀ padà. Wọ́n ti fún un níwèé ìyànsípò, ó sì ti wà láàfin ńlá ìlú ọ̀hún. Àmọ́ awuyewuye tí kò kéré ní ìṣẹ̀lẹ̀ yìí ti dá sílẹ̀, pàápàá jùlọ lórí ẹ̀rọ ayélujára. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.